Hello, ẹ̀yin ará mi. Ẹ kú ojúmọ́ òní o. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí. Ayọ̀ la máa rí ń bẹ̀ o. Lágbára Kristi. Ẹ ṣé gan tẹ fi ń tẹ́tí sí wa. Mo tún gbé èmi ìdè láàárọ̀ yìí gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́. Wọ́n ní Ṣèyí Mákindé, àti ẹ̀rí tó ti ẹ̀ sọ̀rọ̀ nínú íńtánẹ́ẹ̀tì. Ó ní ẹ pẹpẹ sí o. Àwọn tó ń sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, Naomi àti Hamzat, pẹpẹ sí o. Wọ́n ní ṣebí irú ẹ̀ ṣẹlẹ̀ ní Abuja, ṣebí irú ẹ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Anambra. Kí ló ń ṣe? Tí wọ́n nìyẹn. Ẹ̀sì tí tòun tòun, tí ìlú Ìbàdàn ní country, ní state tòun, tòun lòún mọ̀. Bá wọn nǹkan tó wù ẹlẹ́nu kẹ́lẹ́nu sọ. Pé Naomi àti Hamzat wọ́n ò ní fojú ba ilé ẹjọ́. Pé kán tutọ́ ẹ̀ dànù. Ṣebí t'Olúwa ló máa ṣe. That is human philosophy. Wọ́n ní tí wọ́n bá sebẹ̀ nínú tán gúnyán nínú ewé, tán sebẹ̀ nínú epo ẹ̀pà pé ẹni tó máa yó máa yó. Ṣé wọ́n feel pé bóyá that is the end of the world and the end of the life? Kì í ṣe òpin ayé Naomi, kì í dẹ̀ ṣe òpin ayé Hamzat. But tógo bá ń jẹ́ t'Ọlọ́run, àwọn tí kíní yìí kàn, nǹkan tó ṣẹlẹ̀ yìí kàn, Hamzat àti Naomi, tó bá jẹ́ pé motive tó fi ṣe iṣẹ́ yìí, mostly Naomi, motive tó fi ṣiṣẹ́ yìí pé ó ṣe é ní tọkàntọkàn, ó ṣe é ní ti Ọlọ́run, ní ti ẹ̀mí Ọlọ́run. Ah, lágbára Kristi ọba ìyanu, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba mi ò gbéni níjà kẹ́rù ó bọ níjà. Á gbé Naomi níjà, á gbé níjà, nítorí pé kò sí bó ṣe lè jẹ́. Wọ́n ní kò sí bá ṣe lè rìn kí orí má mì, àbí kì í ṣe bí àwọn àgbàlagbà ṣe pa òwe yẹn tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Bẹ́ẹ̀ ni. So pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ káàkiri, àwọn kan, mo tún ríran wò, àwọn kan tún dìde tán tó ń sọ. Kò jọ wípé wọ́n ń sọ nípa ti Ọlọ́run, kò jọ nípa pé wọ́n ń sọ nípa ti èṣù. Ilé ayé yìí, tí èèyàn bá wà láyé, kó má bẹ̀rù Ọlọ́run. Kó rò pé ibi ilé ayé yìí ṣe wà ṣáá nìyẹn. I can talk anyhow, anyhow, any miserable talk. Kò sí nǹkan tó máa yẹ. Ìbẹ́nu òun lòún fi sọ̀rọ̀. No, ayé ò mọ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí a máa mọ what is going on, what is bad and what is not bad. Ṣé ó dẹ̀ yẹ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àwọn kan á sọ wípé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, k'Ọlọ́run máa mú wa, k'Ọlọ́run kó jọ̀ọ́ nínú àánú ẹ̀, kó má yẹ ká bọ́ sí sábàbí. Kò sí ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ sí. Ó dàbí ẹni tó ń lọ ní, tó ń drive, tó ń wa mọ́tò lọ. Tí èèyàn kàn ṣe ṣìjánà, tó dẹ̀ ń wa mọ́tò bọ̀. Ṣé ẹni tó ń drive yẹn, ṣé ó ti ní intention láti ilé ẹ̀ pé ìrìnàjò tó ń lọ yìí o, pé òun fẹ́ lọ pa èèyàn? No! Ọlọ́run kó gbà wá. Àṣìṣe, wọ́n ní àṣìṣe ò lóògùn. Òṣìṣẹ́, àṣìṣe ni. Kí èèyàn kàn sáré wọ iwájú mọ́tò tó dẹ̀ tí accident dẹ̀ ṣe, tó ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, tí yẹn, tí ó ṣe bẹ́ẹ̀, tó occur bẹ́ẹ̀. Ṣé wọ́n máa sọ pé òǹtọ̀ún ó pa èèyàn? Ṣé rí ti accident, accident pé èèyàn pa èèyàn àti accident irú tí tó kàn jáde, accident l'accident jẹ́. Naomi ò dìde nínú ilé ẹ̀ pé òun fẹ́ lọ pa àwọn ọmọ Ìbàdàn àbí àwọn ará Ìbàdàn. No! Oore ló sọ wípé ó ń ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe darí ẹ̀ ló ní kó òun lọ ṣe. So ẹ jọ, ẹ jẹ́ kí a gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, ká gbé sọ́tùn, ká gbé sósì. A kàn ní dídí máa lanu, Ká kan sọ̀rọ̀ pé ọ̀rọ̀ jáde, a dẹ̀ sọ. Kò mọ́ níbẹ̀ o, kò mọ́ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí a máa ro ti Ọlọ́run, ká dẹ̀ máa gba ẹ̀mí Ọlọ́run láàyè ká tó lè utter any statement. Àwọn kan ní ẹ, ṣe bó ṣe kárí mi. Àwọn kan ní ẹ, ìyá ẹ ti sọ pé ó ti ń ṣe oore yẹn láti 10 years ago. Ó ti ṣe báwo ni tí ìyá yìí ṣe máa, tó máa bọ́, tó máa rí bẹ́ẹ̀ yẹn. Yes, ẹni tó ti ń ṣe rere láti, tó ti ń wa mọ́tò láti 10 years ago, tó dẹ̀ di pé àbí tó ti wa mọ́tò láti 15, 20, tí accident kan dédé ṣẹlẹ̀, ṣé wọ́n máa sọ pé fault ẹ̀ tí èèyàn kan dédé já náà mọ́ mọ́tò lẹ́nu? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò dìdí sọ pé òun fẹ́, kò ní intention pé òun fẹ́ lọ pa èèyàn. So ẹ jẹ́ kí gbogbo wa ká rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àṣìṣe. Ṣèyí Mákindé tó sọ pé ìyẹn governor. Yes now. Nǹkan tó bá wùn ló lè ṣe torí òun ni olórí state yẹn. Mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ó máa fọwọ́ tọ́ nǹkan àyà olúkálùkù. Tọ́lọ́run máa mí sí wa. Àwọn tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn òbí, ó jẹ́ ìpèníjà tó lágbára. It's a pity. It's a pity. It's a pity. Ṣé àwọn tí wọ́n fẹ́ ṣe oore, kọ́lọ́run má jẹ́ kóore di ibi mọ́ wọn lọ́wọ́ la fẹ́ sọ ni? Àbí àwọn tí ọmọ wọn ṣe kòńgẹ́ problem ikú yẹn la tún fẹ́ sọ ni? Ẹ ṣe jẹ́ kí a fi gbogbo ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, ká tọrọ ìdáríjì gidi gan, ká bẹ Ọlọ́run gidi gan pé God, why? Àwọn tó gbé ọmọ wọn wá síbẹ̀ yẹn, ṣé wọ́n máa sọ pé àṣìṣe ni? Torí nǹkan tó fẹ́ jẹ ni. Àwọn gan ní, wọ́n ní lọ́kàn pé àwọn ń lọ gba, àwọn fẹ́ lọ wá bí ilé ayé wọn tébi ò fi ní pa àwọn ọmọ. Pàápàá jùlọ ọdún tó ń bọ̀ yìí. Ẹlòmíì ò ní ₦1 tó lè fi ra handkerchief fún ọmọ, débi pé ó fẹ́ ra bàtà fún àwọn ọmọ. Ká má tí sọ pé ó fẹ́ ra aṣọ ọdún. Nǹkan tó tí ẹ fẹ́ jẹ náà tí ẹ fi ṣe torí ẹ̀. Tán ni, tó fi kólé àtọ̀nà. Pẹ̀lú bólúkálukú ṣe ń sọ ní wọ̀tọ̀ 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 àti tójú rí, àti tójú ò rí, àti ìtọ́ mọ̀ àti ìtọ́ ò mọ̀. Bó ṣe wà náà nìyẹn nílé ayé yìí. Tí Ọlọ́run má jẹ́ ká rí ogun ìṣẹ̀lẹ̀ tó máa kó wa síta bí ọmọ ọjọ́ 8, àtẹni tó gbọ́n àti òmùgọ̀, wọ́n ti rí. Olúkálukú máa máa sọ̀rọ̀ pé àtẹni tó gbọ́n ó máa sọ tiẹ̀, àti ẹni tí ò gbọ́n ó máa sọ tiẹ̀. A máa fún ẹni tó ní ọgbọ́n ní advice. Ah, Ọlọ́run ọba ìyanu. Kọ́lọ́run kó wá intervene. Naomi, don't worry. Olóòótọ́ kò ní kú sípò ìkà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ. But with God all things are possible. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. You just keep on praying. Keep on praying. Ìyanu á ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ torí o ò mọ̀ mọ̀. Tó bá jẹ́ pé oore tinútinú ẹ ló ṣe. Wọ́n ní tí ó bá kú díẹ̀ kó lóore jìn sí kòtò, pé mọ̀nàmọ́ná máa kan látòde ọ̀run. He will make a way, you will see the light and make a way where there is no way. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa comment, kí ẹ bá wa fi kún, kí ẹ fi àlàyé kún. Ẹ ṣé o, etí tẹ fi ń gbọ́ wa ò ní dí o. Bẹ́ẹ̀ ni làákàyè tẹ fi ń gbọ́ wa kò ní díbàjẹ́. Ẹ ṣé kí ẹ bá wa subscribe, kí ẹ bá wa comment, kí ẹ dẹ̀ subscribe, kí ẹ share, kí ẹ dẹ̀ like. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. God bless you.